Nígbà tí ó ń ṣe àkàwé gbogbo àwọn àṣeyọrí tí ó ti gbé ṣe láti ìgbà tí ó ti gba iṣẹ́ gẹ́gẹ́ bí adarí àgbà ti àjọ aṣọ́bodè ní ìpínlẹ̀ Ògùn, Bámidélé Mákindé sọ pé ẹkùn ẹ̀ṣọ́ aṣọ́bodè ti ìpínlẹ̀ Ògùn ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí nípa pípa owó wọlé àti gbígbógun ti àwọn onífàyàwọ́ pẹ̀lú mímú ìgbésókè bá ọrọ̀ ajé ní ìbámu pẹ̀lú ìlànà àjọ ECOWAS. Ó wáá ṣe àlàyé síwájú sí i wípé ẹ̀ṣọ́ aṣọ́bodè ilé wa ní ìpínlẹ̀ Ògùn pa owó tí ó lé ní mílíọ̀nù 68 náírà nínú owó tí wọ́n ń pa wọlé àti títa àwọn epo pẹtiró èyí tí wọ́n gbà lọ́wọ́ àwọn onífàyàwọ́ èyí tó lé ní 842, èyí tí ó fẹ́ẹ̀ tó 55,000 àpò ìrẹsì tó jẹ́ ti ilẹ̀ òkèèrè èyí tí ìwọ̀n rẹ̀ tó ìwọ̀n ọkọ̀ àjàgbé 73 pẹ̀lú oríṣiríṣi àwọn ọkọ̀ àti àwọn ẹrù tí ó jẹ́ tí ó lòdì sí òfin tí wọ́n gbà lọ́wọ́ àwọn onífàyàwọ́. Nígbà tí ó ń gbóṣùbà fún àwọn àjọ tí ó jẹ́ ti àjọ tó lẹ́ẹ̀kan nínú ìgbógun ti ìwà fàyàwọ́ ṣíṣe àti àwọn ìwà mìíràn èyí tí ó ṣe ìrànwọ́ fún àṣeyọrí àjọ aṣọ́bodè náà, ó wáá sọ pé gbogbo àwọn òṣìṣẹ́ ti ẹ̀ka ẹ̀ṣọ́ aṣọ́bodè yóò máa ṣiṣẹ́ takuntakun gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè rere nínú ojúṣe rẹ̀.